Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ọmọ ìran aládé, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa o pé ẹ ṣé, ẹ ṣé, ẹ kú iṣẹ́ o. Àgbà ó máa jẹ́ yín dá o, ẹ ní dàgbà yá o, ẹ pẹ́ fún wa o. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ lórí àwọn ìtẹ́ àwọn bàbá yín. A mọ rírì yín, a dúpẹ́ lọ́wọ́ yín on behalf of Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá wa Tinubu, ọmọ olódòdẹ Àkànbí, ẹ ṣé, a dúpẹ́. Inú wa dùn, inú wa dùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi dùn. Kódà ẹ rí Ìgbòho Òòṣà tẹ́ ẹ fún wa yìí, kódà kẹ́ ẹ má fún wa Yorùbá Nation, kẹ́ ẹ má fún wa lódùduwà Nation, ṣe rí Ìgbòho tẹ́ ẹ ti fún wa yìí, ó ti tẹ́ mi lọ́rùn. Ó tẹ́ mi lọ́rùn ju gbogbo ohun tó bá rí kẹ́ ẹ fẹ́ fún wa lọ. Gbogbo ìtókù tọ́lọ́run bá ti mú wa ẹ fún wa. Ṣẹlẹ̀ tẹ́ ẹ fún wa yìí, ó ju gbogbo nǹkan lọ lọ́dọ̀ wa. Àṣẹ, àdúpẹ́ tẹ́ ẹ jẹ́ kó lòdòdó kó kú sípò kà. Àdúpẹ́ lọ́wọ́ yín nítorí pé orí yéye mògún ta ìṣẹ̀ ló pọ̀. Àwọn olórí burúkú, àwọn olórí kórìí, àwọn ọmọ Gàǹbàrí, àwọn ọmọ Fúlàní dènùnù, àwọn náà kó mí ẹran dà sílé ẹṣin. Bí kò bá wá rí bẹ́ẹ̀ ni, kí ni olóyè ṣe fún wọn? Nítorí pé ó ní ẹ má pa ìran mi mọ́, ẹ jẹ́ káwọn ìran mi ó lọ sóko lọ dáko, ẹ yéé dá wọn lọ́nà, ẹ yéé jí wọn gbé. Ṣèbí ńgbà tí ń pariwo náà ni kò tí ì kàn sí gbogbo ayé ńgbà yẹn, ló dàbí pé àṣejù ọmọkùnrin yìí pọ̀. Àwọn kan tiẹ̀ dìde ogun, wọn lólóṣèlú ló ń lò, wọn lólóṣèlú ló ń ṣiṣẹ́ fún, nítorí pé ó ti bá àwọn olóṣèlú ṣiṣẹ́ rí. Kò easy kéèyàn máa tẹ̀lé olóṣèlú, kó máa jẹ lẹ́yìn olóṣèlú, kó máa mu lẹ́yìn olóṣèlú, kó wá ní òun fẹ́ máa jà fún ìran mẹ̀kúnnù, ìran mẹ̀kúnnù tí ò lè oore, ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ọ́re, tó jẹ́ pé tó bá ń jẹ lọ́wọ́ ni wọ́n mọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ aládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà la gbé fáláàfin. Ẹni ẹ bá rí ẹbí bàbá mi, ó dìde tán, ó ní rárá o, èmi ò, tèmi ò rí bẹ́ẹ̀. Ìyá olè máa jẹ àwọn ẹbí mi, kémi sì máa jẹ, kí máa mu, kí máa yó. Ó dìde, ó fara ẹ̀ kalẹ̀ láìsí. Òun ni tí mo fi máa ń sọ tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bínú gbà náà pé a lè máa fi Ìgbòho wé Jésù, a lè máa fi wé ànábì. Ànábì tiwa rè, Jésù tiwa rè, torí pé ńgbà tí wọ́n ní Jésù náà wá, wọ́n ló fẹ̀mí ẹ̀ lélẹ̀ fáwọn èèyàn. A bá Jésù ló gbà, a sì bá ànábì ló gbà, àwọn sàábé rẹ̀ náà bá ló gbà. Àwọn tó sì bá Jésù náà ló gbà, àwọn ọmọ ẹ̀yìn, àwọn ọmọlẹ́yìn Kristi. Ìgbòho làwa bá ló gbà, òun ló dúró gẹ́gẹ́ bí Jésù àti ànábì iwájú tiwa, nítorí pé òun náà ò kọ̀ ohun tó ń jẹ lọ́wọ́ tó dùn mọ́ nínú ọlá ẹ̀, nínú ọlá, ó gbé gbogbo ọlá ẹ̀ sílẹ̀, ó gbé gbogbo nǹkan tó ń jẹ yẹn, ó gbé kalẹ̀. Ó wò pé àà, táwọn eléyìí ò bá rí jẹ tí wọ́n ń pa wọ́n, ẹ jẹ́ n fẹ̀mí mi dí fún wọn. Ṣùgbọ́n wá dúpẹ́ lénìí pé ẹ̀mí rẹ̀ ò bọ́ sí i. Bó tilẹ̀ jẹ́ pé a ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nínú ìrìn àjò yìí, kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ fún wọn, kó bá wa foríjì wọ́n. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo atótónu mi náà ni pé a mọ rírì yín tẹ́ ẹ ṣe fún wa. A dúpẹ́ o, tẹ́ ẹ jẹ́ kó lódodo kú sípò kà. Ẹ ṣé, ẹ ṣẹ wá rẹ́yìn náà, ẹ̀mí yín á gùn fún wa o. Ẹ ní kánjú kú báyìí, ẹ ní tí ì lọ báyìí o. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣọ́lẹ̀ pẹ́ o. Ẹ ṣé o, President Bola Ahmed ọmọ Tinubu, Jagaban Bala Bulu Bulu Bala, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, God bless you, sir. Bàbá wa Ládọjà àti bàbá mi Ọ̀nìrìṣà, àfi yín kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá láti òkè délẹ̀ tí ò ṣẹ́kẹ́ ẹnìkankan ní gbogbo ìtìbútìró orígun mẹ́rin ilẹ̀ Oòduà. Àfi kí gbogbo ẹ̀yin bàbá wa ládéládé, ẹ̀yin orí adé ọ̀run lẹ̀kẹ̀, ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé a mọ̀ pé tí iná ò bá láwo kò ní gòkè odò. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ rírì tìyín náà o. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà tẹ́ ẹ dúró tọkàntọkàn, tẹ́ ẹ kì í ṣapá kan ẹfun, apá kan àdán, apá kan gọ́fìmẹ̀ntì, apá kan àríjẹ nídìí mọ̀dàrú, apá kan bó bá lè wó kówó.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ dúró tọkàntọkàn o. Ọlọ́run ó san kálukú wa lẹ́san gbogbo tá a ṣe nínú ìrìn àjò yìí pátá. Bá a ṣe gbé ìrìn àjò yìí, ibi tá a ti bẹ̀rẹ̀ àti ibi tá a bá dé lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ó fi ṣẹ̀san fún kálukú wa. Gbogbo tá a gbé ṣe nínú ìrìn àjò yìí pátá lọ́lọ́run ó fi ṣẹ̀san fún wa o. Ẹ ṣé, a dúpẹ́ o. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fojú fẹ́ wa, tẹ́ ẹ fọkàn fẹ́ wa, àtẹ̀yin tẹ́ ẹ fojú fẹ́ wa, tẹ́ ẹ fọkàn fẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa tọkàntọkàn, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ bú wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ kí wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín la kí o. Ẹ̀ àlólódì kan o. Ẹ ṣeun. Ṣé ẹ rí Májàsọ́lá tẹ́ ẹ ti yànda fún wa? Àṣé ó ti tẹ́ wa lọ́rùn. Gbogbo tó bá kù, Ọlọ́run á darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò yìí, á bá wa ṣe àṣepé ẹ̀. Ìlú wa náà á gba àlàáfíà. Orílẹ̀-èdè wa, Ọlọ́run á tú wa sílẹ̀ ńbẹ̀. Tó bá jẹ́ pé àwọn Fúlàní wọ́n ti wá pa Májàsọ́lá ní ìgbà tí wọ́n wá sílé ẹ̀, kí la fẹ́ máa sọ lénìí? A lè lọ́rọ̀ sọ. Ṣùgbọ́n a dúpẹ́ pé kì í ṣe fọ́tò RIP la gbé jáde, kì í ṣe pé à ń kọ IRP, kì í ṣe pé à ń sunkún àbá à ń ṣèrántí pé òní ló pọ́dún kan tó lọ, òní ló pọ́dún 10 tó lọ. A dúpẹ́ pé ó wà láyé, ó wà láàyè. Ọlọ́run fi borí ogun náà, ó tún rẹ́yìn ogun náà, ètò tún kù. Kò ní kú níwájú, kò ní kú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. Pàápàá jùlọ ẹ̀yin èèyàn, ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ mójútó ààbò agbègbè yín o. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Tá a bá tún ní tá a sọ, á padà wá. Ó dàbọ̀.